Àṣírí èpè tẹ́níyà Destiny Boy ló ṣẹ́ ó mọ̀ títù. Tẹ́ ẹ̀ bá gbàgbé fọ́nrán elépèdé tó gborí ẹ̀rọ ayélujára kankan, tára sì ta gbogbo abiyamọ. Ẹ máa bọ̀, ẹ wá gbọ́ o, àwọn èèyàn mọ̀ ń bẹ lábẹ́ ọ̀run. Ìyá Destiny Boy jáde o, kódà ní update lélẹ̀. Ẹ wá gbọ́n tí ìyá Destiny Boy sọ o. Kódà àbúrò tó tẹ̀lé Destiny Boy, òun gan tú àwọn àṣírí lórí ọ̀rọ̀ kú Destiny Boy. Kí wá ní ìyá Destiny Boy sọ? Kí ni àṣírí tí àbúrò Destiny Boy tú nínú fọ́nrán yìí? Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, ẹ tẹ subscribe button yín kẹ́ lè mọ jàǹfààní bàbá ṣe mú fọ́nrán wá sórí ètò yìí lóòrèkóòrè. Ẹ má gbàgbé àdéhùn wa là ń mú ṣe pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé láàmú mú wá sí etí ìgbọ́yín, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ mọ̀ fetí ara yín gbọ́. Tọ́ ọ̀rọ̀ tí ìyá Destiny Boy sọ sórí ẹ̀rọ ayélujára, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní etí tó bá gbà lọ, ó ti di dandan kó gbá bọ̀ o. Ohun tó ṣókùnkùn lójú ẹ̀dá kedere mọ̀ ní níwájú Elédùà. Tí ọ̀rọ̀ tí ìyá Destiny Boy sọ nínú fọ́nrán yìí tó bá rí bẹ́ẹ̀, kọ́lọ́run Elédùà tó ń dáríjì gbogbo ẹ̀dá kó dáríjì gbogbo wa o. Látàrí fọ́nrán tá a gbọ́ lórí ẹ̀rọ ayélujára, tára sì ta gbogbo ènìyàn torí èpè lágbára. Ohun tó ṣókùnkùn lójú ẹ̀dá kedere ní níwájú Elédùà. Fọ́nrán kan ló gborí ẹ̀rọ ayélujára nígbà tí ọ̀dọ́mọkùnrin tó dolóògbé, látàrí ibi tí àwọn nǹkan ti ń ṣépèlé ọ̀dọ́mọkùnrin ní kíkan kíkan kíkan. Èpè lágbára débi pé gbogbo abiyamọ ayé ló ṣe hà lórí èpè tó gborí ẹ̀rọ ayélujára yìí, tí àwọn èèyàn sì ń pariwo pé iṣẹ́ ìyá Destiny Boy, iṣẹ́ ìyá Destiny Boy, iṣẹ́ ìyá Destiny Boy ni. Ṣùgbọ́n ìyá Destiny Boy ó ti tàn mọ́lẹ̀ sí ní tó ṣókùnkùn sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ̀yin èèyàn, ẹ má wàá jẹ́ ń gbà yín lákòókò, ẹ jẹ́ ká gbọ́n tí ìyá Destiny Boy sọ, pàápàá jùlọ àṣírí tí àbúrò tó tẹ̀lé Destiny Boy tó tú nínú fọ́nrán yìí. Fọ́nrán náà rèé, ẹ jẹ́ ká gbọ́.
Gbogbo ọmọ Nàìjíríà, abiyamọ ayé àtàbíamọ òde ọ̀run, ẹ dìde kẹgbẹ́ mi ń jà o. Wọ́n fẹ́ fìyà jẹ mí o, wọ́n fẹ́ pa mí o. Nǹkan tí mi mọ́wọ́, tí mi mẹ́sẹ̀, mi mẹ́ni tó mi mẹ́ni ẹni ẹlẹ́ni tó lọ mú rẹ̀, tó ń parọ́ mọ́ mi, tó sọ wípé mò ń ṣe èpè fọmọ mi, tó lẹ́mi ni mo pa ọmọ mi. Mi mọ́wọ́, mi mẹ́sẹ̀ lórí nǹkan yẹn o. Àmọ́ ṣá, gbogbo ẹni tó bá wá dìde tó parọ́ mọ́ mi, ọmọ tó ń dùn mí nínú, ọmọ tó ń fún mi láyọ̀, ọmọ tí ò jẹ́ kí n mọ̀ bànújẹ́, kò sígbà kan báyìí tí n bá pè báyìí, màá ṣàdúrà fún ní ọkọ mi Àyìndé. A ní ìyá Àyìndé kò ṣe sùúrù, fọkàn ìbalẹ̀, ṣó ti gbọ́ ẹ́? Tó wá sọ pé mo ṣe èpè fọmọ mi, wípé mi ni mo pa ọmọ mi, ẹnikẹ́ni tó ṣiṣẹ́ yẹn, lágbára Ọlọ́run, lágbára ọyàn mi méjèèjì táfíìsì Àyìndé tó mu nígbà àyà mi, onítọ̀hún kan tó kọ́gùn sí mi, ìyá kọ́gùn sóhun náà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀ tó ń ṣépè fún mi lórí social media, tí mi mọ ọwọ́, tí mi mẹsẹ̀, tí wọ́n lọ parọ́ mọ́ mi, tí wọ́n ní mò ń ṣe èpè fún ọmọ mi, abiyamọ ayé àti tọ̀run yóò gbóhùn, yóò nǹkan tó kàn mí tí mi fi gbádùn, lágbára Ọlọ́run yóò kàn òun náà láìpẹ́ láì jìnnà. Irú ọrẹ tó dé bá mi tí mo fi ń sunkún, tí mo fi di jànàjànà yìí, yóò dé bóun náà láìpẹ́ láì jìnnà. Ẹ ohun tí ẹ ṣe tèmi tẹni mò ń ṣe èpè fọmọ mi, tẹ̀lé mi ni mo pa ọmọ mi, lágbára Ọlọ́run á jẹ́ tẹni tó ṣe mi ìfẹ́ mẹni tó ṣiṣẹ́ yẹn, á fẹ́ jẹ́ tiẹ̀, nítorí bó ṣe wà yẹn, wọ́n yẹ yín ọmọ mi, mi mọ̀ pé wọ́n yẹ.
Lọ́wọ́ báyìí ẹ̀ tá à ń fi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ẹbí arábìnrin tẹ̀ ń wò lórí amóhùnmáwòrán pẹ̀lú wa yìí, àbúrò Destiny Boy tí fídíò ẹ̀ tó trend, tó ń sunkún. Ẹ̀yìn ẹbí Adésínà, kílẹ̀ ń wò ẹ̀hún lẹ̀ ń wò? Báwa dárúkọ ẹ fáwọn aráalé.
Orúkọ tèmi ni Rọ́díà, àbúrò Destiny. Èmi ló bí tẹ̀lé lẹ́yìn.
Wọ́n lọ bí tẹ̀lé Destiny.
Èmi ló bí tẹ̀lé lẹ́yìn.
Kí ni nǹkan tó lè sọ nípa ọ̀rọ̀ ikú Destiny?
Ní ìgbà tí èmi náà wà ní ibi iṣẹ́ lèmi náà wà tó fi pè mí. Ó ti kọ́kọ́ pè mí ní week tó kù yẹn, ní last week tó kù yẹn, ó pè mí ní ọjọ́ Wednesday. Ó ní kí n wá sí ọ̀dọ̀ òun pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n á ní kí ló fẹ́ bá mi sọ, ṣáà ní òun fẹ́ rí mi. Wọ́n á lókè tó gbọ́, mo máa wá ní àti ṣàjọ fi video call. Àjọ rẹ́rìn. Mo tún sọ fún pa ojú ẹ̀gan ló ti ń dán sí i, ó lójú tèmi náà ń dán. Mo dẹ̀ lókè pé mo ti gbọ́. Nígbà tó dẹ̀ di bí nǹkan bí ọwọ́ alẹ́, tó bá máa wo fídíò ẹ̀gan, máa rí pé mò ń tún un ní ọwọ́ ni, pé mi tí ì tún mi tán. Mo dẹ̀ ń tún un ní ọwọ́, mo fẹ́ jẹun, mo wá ń tún un yẹn ní ọwọ́, mo ń tẹ fóònù. Mo kàn ṣe rí call yẹn ní nǹkan bí 11:30. Ah, ta lélẹ̀? Ó bá di daddy mi lọ́ bá ní, "Hello, ṣé mo ní calling number mẹ́mi kí bá wọn send?" Mo ní calling number mẹ́mi, kí ló ṣẹlẹ̀? Mo tẹ̀ ọ̀bí apá àwọn méjèèjì wọ́n jọ ń jà ní. Wọ́n ní àpẹ. Mo ní màá bá yín send bọ̀, màá send sí orí WhatsApp Destiny ní ìsẹ́wá lókè pa àwọn ti gbọ́. Mo ṣáà send, mi ò kọ́ bí ara sí mi ń tẹ fóònù lọ. Nígbà tó wá yá, mo wá rí stranger number. Stranger number yẹn wá pè mí. Ó wá, mo wá pick, mo ní hello. Ó ní ta ló ń sọ̀rọ̀? Wọ́n ní ṣé wọ́n ní Rọ́díà? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní Destiny ti ń darúkọ ẹ pé kọ́ bọ̀ wọ́n pé Rọ́díà kó máa bọ̀.
Mo wá ní, "À, kí ló ṣẹlẹ̀?" Wọ́n wá láre ò yá o, pé kò ń ṣàrẹ̀ ìyá tí kò ń ṣe èyí tó máa ń sọ tẹ́lẹ̀, pé eléyìí ó le ju èyí tí wọ́n máa ń sọ lọ. Mo ṣáà pariwo lẹ́ẹ̀kan náà pa, kí ló ṣẹlẹ̀, kí ló dé, mẹ́ẹ̀mí kọ́? Mo pe nọ́mbà mẹ́ẹ̀mí lẹ́ẹ̀mẹrin ní nǹkan bí ọwọ́ òru yẹn, mẹ́ẹ̀mí pick. Mo ní àná ìyá oníyàtà rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ìyá lọ pẹ́, ó lè jẹ́ pọ̀ ti sùn, jẹ́ kí n fi wọ́n sílẹ̀. Mo bọ́ síta, mo dẹ̀ lọ bá àǹtí mi tàjọ ń ṣiṣẹ́ níbi ibẹ̀. Mo lọ sọ fún àǹtí mi kan tó ń ṣẹlẹ̀. Àǹtí mi yẹn dẹ̀ mú fóònù, wọ́n pe nọ́mbà wọn, wọ́n ṣe hello, wọ́n pe daddy mi èyí tó ń jẹ́ Àkàmọ́, wọ́n pè wọ́n, wọ́n ṣe hello, wọ́n ní hello, wọ́n ní kó máa bọ̀ báyìí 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 báyìí, Destiny ni o, ari ò yá o. Àǹtí mi yẹn dẹ̀ mú fóònù, wọ́n sọnù bẹ́ẹ̀, wọ́n bọ́ síta. Mo wò pa, kí ló ń ṣẹlẹ̀? Èyí tó jẹ́ ọ̀gá wa tá à ń bá ṣiṣẹ́ ní ọ̀hún, ọ̀gá wa wá béèrè lọ́wọ́ pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé? Aṣáà sọ pé ara bọ̀dá mi ni kò yá o, ara bọ̀dá mi ni ò yá. Wọ́n ṣáà ní ká tún ẹni tí ó pè wá yẹn ká tún pè. Bá ṣe tún ẹni yẹn pè, ìyẹn jẹ́ daddy mi. Daddy mi wá pick, wọ́n ní hello, Destiny ti kú o. Aṣọ tó wà lọ́rùn mi by that moment, mo fàya mọ́ra mi ní ọrùn pé báwo ni ẹ̀gbọ́n mi ṣe máa kú, pé ìwọ kì yóò kúkú kọ bí kì í ṣe yíyẹ, pé o ò lè kú, wípé nǹkan kò lè ṣe Destiny, bóyá ó ń sùn ni ó sì máa jí. Àṣà sùn ní ìjọ yẹn. Ìgbà tó dẹ̀ di àná Sunday, a kúrò ní ibi iṣẹ́ wa ní nǹkan bíi 5, a dé ibi ọ̀dọ̀ ọba ìdúlọ̀ èyí tó jẹ́ bàbá tó tẹfá fún ní Àrígbájó. A débẹ̀ ní àná Sunday yẹn. Bá ṣe débẹ̀ ní àná, mo dẹ̀ bá mẹ́mi lẹ́nu gate tó ń sunkún. Mo ní kí ló ṣẹlẹ̀ mẹ́mi tó ṣe ń sunkún? Wọ́n ní Destiny ti kú. Èmi ọ̀gbà wọn gbọ́n pa Destiny lọ sí hospital ni wọ́n sọ pé ó ń sùn, kò máa jí. Wọ́n dẹ̀ lókè báwọn ti gbọ́. Nígbà ká tó sọ̀kọ tí ẹ̀gbà ta fi ń sọ̀rọ̀ yìí, kórópè ti dé. Ah, kí ló ṣe mọ́tò? Wọ́n ní ká bọ́ sínú mọ́tò, óyá óyá óyá, ká máa wá lọ sí hospital. A bọ́ sínú mọ́tò. Nígbà tá a dé ibi hospital bí ta ti fẹ́ lọ gbé Destiny, wọ́n ní ká má wọlé. Àwa ṣáà gira àsọpọ̀ agbọ́lọ̀ wọlé kárí ibi tí wọ́n ti gbé Destiny. Bọ́ ṣà ṣe gbé Destiny bọ́ síta sí mọ́tò, bá ṣà ń sunkún, à ń jọra mọ́lẹ̀, à ń ṣe gbogbo ẹ̀. Èmi tí gbàgbọ́ kó ti kú. Bọ́ ṣe pé ká bọ́ sí mọ́tò nìyẹn pé Ayétòrò yá nìyẹn, àgbédá Ayétòrò. A fẹ́ fi síngọ láyétòrò ńgbà tá a fẹ́ lọ sí, wọ́n ní àìtí gbọ́dọ̀ sí ní Ayétòrò. Nǹkan tèmi rí sí nìyẹn o.
Ìjọba mọ̀ pé àìsàn yẹn náà ó ti ń ṣe tipẹ́tipẹ́ tẹ́lẹ̀.
Àìsàn yẹn ti ń ṣe tipẹ́tipẹ́ tẹ́lẹ̀ náà, tẹ́kù máa ń dákú, ó máa ń jí báyẹn náà. Láti ìgbà tí ó ti fẹ́ yàwó ẹ̀, tí yàwó ẹ̀ tó ti fẹ́ yàwó ẹ̀, ìjọ́ tó bímọ, bóyá bímọ, némi ẹ̀kú jọ́ kẹta, ìjọ́ mẹ́rin ní némi ẹ̀kún. Wọ́n dẹ̀ fẹ́ lọ kí àwọn àna, ó ti múra gan, bóyá bọ́ọ̀sà lẹ́nu ẹ̀nà ilẹ̀kùn ẹ̀ báyìí, ó lọlẹ̀, ó larí mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Bó ṣe wọ àìsàn yẹn láti ìgbà yẹn nìyẹn o. Láti ìgbà yẹn ló ti ń dá, ló ti ń fèèní kú, ló ti ń fọ̀la dìde. Àtìgbà yẹn ló ti wọnú àárẹ̀ yẹn. Àárẹ̀ yẹn ló wá pa ní ìjọ Sunday mọ́jú yìí.
Ẹ ṣé, àdúpẹ́.
Tọ́ ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé, ọ̀rọ̀ rèé o. Torí kí Ọlọ́run Elédùmarè kó mọ̀ já tara èèyàn kọsẹ̀ o, torí gbogbo ohun tó ṣókùnkùn níwájú ènìyàn kedere báyìí níwájú Ọlọ́run o. Kí lẹ́yìn náà rí sí fọ́nrán tí ìyá Destiny Boy tó fi sórí ẹ̀rọ ayélujára yìí, látàrí fọ́nrán kan tó gborí ẹ̀rọ ayélujára kankan tán lòun ló ń ṣépè lọ́mọ ẹ̀? Ntẹ́yìn náà bá ní lérò ń gbà tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ká gbọ́ lábẹ́ fọ́nrán yìí. Ẹ ṣí ẹ̀ fọ́nrán yìí, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ibi táwa fi àdàgbà ètò ìsọlẹ̀ síre, bó bá tó ṣe ń lọ, àmọ́ mo wá sí etí ìgbọ́yìn. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button yín kẹ́ ẹ lè mọ jàǹfààní tá a bá ṣe mú fọ́nrán wá lóòrèkóòrè lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Àdúrà wá sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé a ní tẹ́nítìkà, orí wa ò ní gbàbọ̀dè, a ní di ẹrù ẹlẹ́rù ká fà tiwa lọ́wọ́ o. Ire báyìí lójú owó rí, ire lójú ọ̀la rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀. Ó bá jẹ́ pé ikú ọ̀dọ́mọkùnrin yìí kò rí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rò ó, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ elépèédé tẹ́ sọ pé ìyá ẹ̀ ló ṣépèlé, kí Ọlọ́run Elédùmarè tó ń dáríji gbogbo ẹ̀dá kó dáríji gbogbo wa o.